Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Ọlọ́run á gbé ọ̀gá fún àǹfààní láti ìwọ Ọlọ́run fún wa. A yìn ọ́ lógo fún gbogbo nínú ayé wa. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. A gbé ọ̀gá bàbá lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. A gbé ọ̀gá nítorí pé wọ́n ní Ọlọ́run wa. Ẹ pé ò fi wá sílẹ̀ rí. Ẹ pé o ti ṣèlérí fún wa pé ó wà pẹ̀lú wa. Ẹ pé ọ̀rọ̀ rẹ dájú lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá àtúntò wa o síwájú ìwọ Ọlọ́run. A gbé ohùn wa sókè sí ìwọ Ọlọ́run. Olúwa bá wa pàdé. Jésù bá wa pàdé. Jésù náwó agbára rẹ. Lórúkọ Jésù lónìí, Olúwa náwó agbára jáde sínú ayé ẹnì kankan. Olúwa náwó agbára jáde sínú ayé ẹnì kankan. Olúwa náwó agbára jáde. Bú jáde bàbá. Jésù bú jáde. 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 Ṣe ìyanu. Jésù Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wà pẹ̀lú ẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ń pèsè fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jí Ọlọ́run fún ọ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù mọ̀ ṣeun o. Olódùmarè gbángígbángí. Ọba ńlá ó mọ̀ ṣeun o. Ọba bàǹtàbàǹtà. Alágbára gíga. Ọlọ́run ọ̀rọ̀. Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Jésù ó mọ̀ ṣeun. Olódùmarè gbòǹgbò gbogbo gbòǹgbò ìdílé Jésè. Ọba ńlá, kìnìún ẹ̀yà Júdà. Ọlọ́run, mo gbé ọ̀gá o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olódùmarè ó mọ̀ ṣeun o. Jésù ó mọ̀ ṣeun. Kí náà ó fi san re ìwọ Ọlọ́run? Kí náà ó fi san re ọ? O Jésù ó mọ̀ ṣeun o. Mo ní kí ni ó fi san oore rẹ̀ bàbá? Kí ni ó fi san oore rẹ̀ ọmọ? Ó ní kí ni ó fi san oore rẹ̀ mímímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ bàbá. Kí ni ó fi san oore rẹ̀ bàbá? Bàbá, kí ni ó fi san oore rẹ̀ ọmọ? Jésù, kí ni ó fi san oore rẹ̀ mímọ́ o? Ọpẹ́ ló yẹ ọ́, ló yẹ ọ́ Jésù. Ó ní kí ni ó fi san oore rẹ̀ bàbá ojoojúmọ́ Jésù. Inú ọ̀fẹ́ oore rẹ̀ ọmọ. Ó ní kí ni ó fi san oore rẹ̀ mímọ́ o.
Ti béèrè Jésù mérìírí o, olóore àgbàyanu. Bàbá mérìírí o, olóore àgbàyanu. Mo ní mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ bí bá ti béèrè mérìírí o, olóore àgbàyanu. Mo ní mérìírí o, olóore àgbàyanu. Bàbá mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ tí n bá ti béèrè Jésù mérìírí o, olóore àgbàyanu. Bàbá mérìírí o, olóore àgbàyanu. Mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ tí n bá ti béèrè á mérìírí o, olóore àgbàyanu. Mo ní mérìírí o, olóore àgbàyanu. Mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ láti béèrè á mérìírí o, Jésù olóore àgbàyanu. Bàbá mérìírí o, olóore àgbàyanu. Mérìírí o, olóore àgbàyanu tó ṣohun tí mo fẹ́ bá ti béèrè mérìírí o, olóore àgbàyanu. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ ní ìyẹ fún ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ, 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 ìwọ Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sábà bí rẹ̀ rárá, kò mà sábà bí Jésù rárá, rárá, kò mà sábà bí rẹ̀. Ọlọ́run ayọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun, olùgbàlà ó máa ṣeun, akọ́dá ayé ó máa ṣeun, ẹlẹ́rù ni ó máa ṣeun, ọba tó bá mi ṣe, ọba tó dúró tì mí, ọba ńlá. Kí ni ó fi san rè rẹ Jésù? Kí ni ó fi san rè Olódùmarè yìí, ọba tí ò fi mí sílẹ̀ rí? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó máa ṣeun o, Jésù ó máa ṣeun o, alágbára ni ọ́. Jésù ó máa ṣeun o, ẹlẹ́rù ni ìyàn ọ́. Jésù ó máa ṣeun o, akọ́dáyé, olùgbàlà ńlá, Ọlọ́run Ísírẹ́lì. Jésù ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó wá sọ fún Ọlọ́run, abárí gbogbo tí mo ti ṣẹ̀ sí ìwọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ dárí àṣírí méjì mi kí o fi àánú gbà mí lónìí. Bá bí mo ti ṣẹ̀ sí ọ, bá gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn ń lò lórí ayé mi, Sátánì á lọ síwájú Ọlọ́run, á sọ, á ní ìjẹ́ o ti rí pé nǹkan tí arábìnrin yẹn ń ṣe, ọ̀rọ̀ rẹ̀ sì sọ bẹ́ẹ̀. Ó sọ fún Jésù, òní Jésù fi dúró fún wa. Bàbá, ó ṣàánú ni o, rántí pé mo tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ lórí àgbélébùú fún ẹ̀ṣẹ̀ náà. Ó sọ fún Jésù, Ọlọ́run fi àánú gbà mí lónìí, dárí àṣírí mi jì mí. Bá mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, bá mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, àbí tí mo ti tẹ̀lé ọ̀rọ̀ ìwọ Ọlọ́run, àbí tí mo ti tẹríba fún ọ, àbí tí mo ti bu ọlá fún ìwọ Jésù. Ó lóun ó bu ọlá fún àwọn tí òun tó bu ọlá fún òun. Ó sọ fún Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọba Ọlọ́run, béèrè fún àánú o ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Lórí ìtẹ́ àánú, jẹ́ rí àánú gbà. Màyàdàgàbó sàgàdà. Olúwa jọ̀ọ́, jẹ́ rí àánú gbà. Olúwa, fi àánú fún ayé mi lónìí. Ọba Ọlọ́run, gbàdúrà. Olódùmarè, fi àánú fún ayé mi. Àánú kó tó ayé mi wá. Àánú ìwọ Ọlọ́run kó tọ̀ ọ̀nà mi wá. Àánú ìwọ Ọlọ́run kó tọ̀ ayé mi wá. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa, fi àánú gbà ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúà ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Làbírẹ́tà hùsì táyàdà. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú bẹ̀ iṣẹ́ mi wò. Ayé mi gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayé mi gbà àánú Ọlọ́run. Mòkàlí bradaya. Ayé mi gbà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ àánú rẹ fún mi lónìí ní orúkọ Jésù. Olúwa, nawọ́ àánú rẹ jáde sí mi ní ara, sí ayé mi, sí ọ̀nà mi gbogbo. Olúwa, nawọ́ àánú rẹ sórí ayé mi lónìí. Bàbá, fàánú rẹ gbà mí. Olódùmarè, fi àánú rẹ gbà mí. Olúwa, ṣàánú fún mi. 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 Mòsìkè burúdò yẹgàbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbà mí lónìí. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúà pé kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, gba ayé mi lónìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbọ̀nà mi lónìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbọ́ ọmọ mi lónìí. Olúwa, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú. Bàtínúmẹ́wò, ó pe Jésù fún àánú Ọlọ́run. Lè bragadagara. Ó pe Jésù. Ó ní Jésù, ó ní kó ṣàánú fún wọn náà. Ó béèrè lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Ai makaide kaide ó ṣàìdá wà ilé kaide bá ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà kí n tó gbàgbé. Ó sọ fún Jésù, ẹni tó ń du ọkọ̀ ayé mi tí ń wá síbikíbi. Ẹ o, ẹni tó ń du ọkọ̀ ayé rẹ, ẹni tó wà létí ọkọ̀ ayé rẹ tí ń wà. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì, ó fẹ́ wá ayé ẹni pa ni, ó fẹ́ pa ayé ẹni run ni. Ṣùgbọ́n Jésù ló fẹ́ wá ayé rẹ gúnlẹ̀ síbi ayọ̀ láyé ní orúkọ Jésù. Olúwa, gbà á lọ́wọ́ rẹ̀. Olúwa, gbà á lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù. Olúwa, gbà á lọ́wọ́ rẹ̀. Ọkọ̀ ayé mi, makali asaida, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa gbà á. Ní orúkọ Jésù, Olúwa gbà á. Ọkọ̀ ayé mi èyí tí ọ̀tá ti gbà, ní orúkọ Jésù, Olúwa gbà lọ́wọ́ rẹ̀. Má jẹ́ ó wọ ayé mi pa, Olódùmarè. Má jẹ́ ó wọ ayé mi run, Olódùmarè. Olúwa, gbà ọkọ̀ ayé mi lọ́wọ́ ọ̀tá lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, gbà ọkọ̀ ayé mi. Bàbá, gbà, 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 gbàdúrà, gbà, óyá, gbà lórúkọ Jésù. Kí Ọlọ́run kó gbà lọ́wọ́ ọ̀tá lọ́wọ́ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbọ́ ọkọ̀ ayé rẹ̀ máa yàgàdàgàbà ní orúkọ Jésù lọ́wọ́ ẹni tó fẹ́ wàrùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lọ́wọ́ ẹni tó fẹ́ wà gúnlẹ̀ ní orúkọ Jésù sójú kan. Olúwa, gbọ́ ọkọ̀ ayé mi lónìí máa yàgàdàgàbà ní orúkọ Jésù. Óyá, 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 gbàdúrà ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó gbọ́ ọkọ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù lọ́wọ́ ẹni bí ènìyàn ní orúkọ Jésù. Olúwa, gbọ́ ọkọ̀ ayé mi ní orúkọ Jésù lọ́wọ́ ẹni tó fẹ́ parọ́. Olúwa gbà, Olúwa gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wà fún ara rẹ̀. Olúwa, bẹ̀rẹ̀ sí wà látòní lọ, kó wà síbi ire. La ida káìdì akafuda ní orúkọ Jésù. Ọkọ̀ ayé mi lónìí, Olúwa gbà á, bẹ̀rẹ̀ sí wà síbi ayọ̀, bẹ̀rẹ̀ sí wà síbi ògo, bẹ̀rẹ̀ sí wà síbi ìyanu nídàlà ó sì gàbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọkọ̀ ayé mi o, Olúwa wà síbi ayọ̀. Olúwa wà síbi ayọ̀, síbi ire. Ó yá, ní orúkọ Jésù, síbi ìgbéga. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wà làgàdàbà wà. Olódùmarè wà. Olódùmarè.